Éfésù orí 6, ẹsẹ̀ 17. Ẹ àti idà ẹ̀mí, mo wí bàlẹ̀ rẹ̀ kan sí, idà ẹ̀mí, kò ké ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Idà ẹ̀mí, òun náà ni àkòrí ọ̀rọ̀ mi tòní. Kàn mú idà ìṣe kéètì rí, idà ní ohun ọjà kò mú, kò lẹ́run kò mú. Idà ọ jẹ́ nǹkan nìyàn mú, kọ́ mú lọ síbi kan jẹ́ pé ó ti retí wí nǹkan bá fẹ́ pa ń lọ́ra, wọ́n yóò yọjú. Kọ̀ní ajá kó mú idà nì, á mú dáàbò bo ọ̀ra rẹ̀. Idà náà, ọ̀nìyàn yóò mú lé ọ̀tá kí mú lé sẹ́yìn lójú ọ̀nà òṣèré rẹ̀. Ọ̀nì kan bá gbódà mú ní, ọ máa ní ìgboyà. Torí náà sí kọ́, ọ̀ní lódà kí ṣe ya sí, á tọ́jú idà nì, á dáàbò bo idà nì, ẹ àjò idà nì, ẹ àjẹ jìnnà sí, pàápàá ló gbà kí ìrùhẹrẹ ogun jíjà àbí òdẹ́yẹ sí ìran ọ̀tá kò bá súnmọ́. Idà jìnnà sí jagunjagun. Kọ́ bá dẹ̀ jọ ẹtọ́ náà lọ gbà wí kọ́ bá ti máyé rẹ̀ kí Jésù Kristi. Ìjọ nì ló kéde gbangba sí kété ayé àtọ̀run wí wọ́n ti yàn ọ́ láti di ọmọ ogun Jésù. Kọ́ bá rí wí ọmọ ogun Jésù o, ó yẹ kó yọ dáhùn wí, "Èé o." Ṣùgbọ́n kọ̀nìyàn bá jẹ́ ọmọ ogun Jésù, kẹ́ ẹ̀ lódà tẹ̀mí, kẹ́ ẹ̀ mọ ọ̀rọ̀ Ọlọ́run dunjúdunjú, kẹ́ ẹ̀ ṣe òfin Ọlọ́run, kẹ́ ẹ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run, kẹ́ ẹ̀ kàn ní Bíbélì tọ́ra rẹ̀ gan, orú ọ̀nì nì, kẹ́ ẹ̀ ní idà tẹ̀mí, kẹ́ ẹ̀ kọ́ mi jagun tẹ̀mí. Irú ọ̀nì bá sí kọ́ ogun ayé á borí ìwúre ọ̀nì bá. Torí náà, ọ lè gbàgbọ́, kọ́ bá ti mọ̀ dájú, kó iye rẹ̀ ti ṣí wí lójoojúmọ́ o, láì nínú ìjagun lòdì sí èṣù, ẹ̀ṣẹ̀, ayé àti ẹran ara. Irú ọ lè gbàgbọ́ bẹ́ẹ̀. Ọ gbọ́dọ̀ mú idà tẹ̀mí, ọ gbọ́dọ̀ mú dira rẹ̀ lámùrè. Ọ gbọ́dọ̀ mọ oríkèéríkèé ọ̀rọ̀ Ọlọ́run, ìlérí Ọlọ́run, àsọtọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, àti kétékété kọ́ Ọlọ́run ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Kọ́ ẹ ká ṣe àṣàrò nínú rẹ̀ lọ́sàn àti lóru. Kọ́ bá rántí nínú ìwé Joshua orí 1 ẹsẹ̀ 8. Ọlọ́run wí hàn wòlíì Joshua nì lẹ́yìn ikú Mósè, kó jẹ́ pé Joshua òun nìrí ṣe adarí ìran ọmọ Ísírẹ́lì kó kó wọn lọ sí ilẹ̀ ìlérí. Ìwé òfin, èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Yéè gbọ́dọ̀ kó lẹ́rùn rẹ, wàá jẹ́, wàá tún a kà, wàá kọ a sórí, wàá kà á síra rẹ, ẹ ṣe sí ọmọ lòmúrìnù kan. Yéè gbọ́dọ̀ kó lẹ́rùn rẹ, yé wàá ṣe àṣàrò nínú rẹ̀ lọ́sìn àti lóru, torí kẹ́ ẹ, á fún ọ lágbára, á fún ọ ní ìgbàgbọ́, á fún ọ ní ìbàlẹ̀ ọkàn, á mú ọ lọ́kàn le, á mú ọ ṣe gírí, á sọ ọ́ di alágbára nínú ẹ̀mí. Ìwà á ṣe àṣàrò nínú ẹ̀ lọ́sìn àti lóru, wẹ́ a jọ̀rọ̀ Ọlọ́run nù, wẹ́ a jẹ jìnnà sí ọ. Bó o bá lọ sí ìdàpọ̀ ìran arákùnrin àti arábìnrin, ẹ ṣe ìran arákọ̀fẹ́ yà rí lébẹ̀, ṣùgbọ́n kò bá yọ̀ gbọ́ ọ̀rọ̀ nì, kí ó da ẹ̀mí rẹ, kàn bá yọ̀ pọn pọn dáadáa, ké mú ṣámúṣámú lẹ́yìn ìjọsìn, lẹ́yìn ìdàpọ̀, kọ́ bá lọ, ogun ayé bá dé dìde sí ọ, ó dá ni wàá já kó fàyọ. Ṣùgbọ́n ó ṣe ni láàánú o, ọ̀pọ̀lọpọ̀ nígbà yìí pé ọmọ ogun Kristi náà yà, wọ́n ti dàtúnbí, wọ́n ti máa yíran ko Jésù, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run kò yóò dì án lámùrè, àmùrè ìṣẹ́gun, àjà kò yàn án nípọ̀sí.
À sá a kó, à yẹra kó, bá ojoojúmọ́ lé ẹ̀ka ká, bá kérèkó kérèkó lé ẹ̀ka ṣàṣàrò nínú rẹ̀, bá ibikíbi kan bá ń yún, kan bá ń mú lé ẹ̀kọ́ ọ̀rọ̀ nì, ó da ẹ̀mí nì kẹ́ bá a lọ. Kò jẹ́ pé kàn yẹjú rẹ̀ a ò ní kété ògbà wí kọ̀rọ̀ ti wí. Kọ̀rọ̀ ti sọ lórí ikú kan bá ṣẹlẹ̀ lé àyíká ran. Ṣùgbọ́n lónìí, ọ̀pọ̀ pera rẹ̀ lórí ìgbàgbọ́ o, ọyẹpẹrẹ ọ̀rọ̀ nì, ọyọ̀ la síbi iṣẹ́. Kẹ́ ẹ gbàgbé ohun kan súlé bí àpẹẹrẹ, kẹ́ ẹ gbàgbé ẹ̀rọ òlé ọ̀rẹ́, kẹ́ ẹ gbàgbé rẹ̀ súlé. Kẹ́ ẹ mọ́ rántí, àrídẹ́rùn ọ̀nà iṣẹ́ ni, kẹ́ ẹ bọ́ sílẹ̀. Ah! Lè rántí wí, ah! Mo ti gbàgbé tẹlifóònù mi súlé o. Ayọ̀ ọlọ́kadà àbí ọlé takisí, ẹ̀ ọṣẹ́ rẹ̀ ṣe kẹrẹ kan. Iyekíye kò bá a gbà, á wà sán yọ, a kò gbé padà lọ sí ilé òun. Torí kẹ́hìn, torí pé ó fẹ́ yà mú fóònù rẹ̀ lébẹ̀. Ṣùgbọ́n jẹ́ dọ̀la, kẹ́ ẹ débi iṣẹ́, kẹ́ ẹ yẹ àpò rẹ̀ wò. Kẹ́ o wí èsì Bíbélì lébẹ̀. Àìyí ní èṣe pàtàkì. Bá ó da ẹ̀mí ni. Ó ṣe pàtàkì ju ẹ̀rọ òlé ọkọ̀ yà múlúlé. Èyí ní ṣe àfihàn ọ̀kẹ́ráyé múmú ọ̀rọ̀ Ọlọ́run. Ó da ẹ̀mí ni o. Kọ́ bá ti ní, wàá ṣẹ́gun èṣù, wàá ṣẹ́gun ẹ̀ṣẹ̀, wàá ṣẹ́gun ẹran ara, wàá ṣẹ́gun kété ayé. Nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ nì lè gbàgbọ́ tí á, lùgboyà tí á, lùṣẹ́gun tí á, làlùyọ tí á, ìwé òfin kó mo jẹ kúrò lẹ́rùn rẹ̀. Ẹ kó a ṣe àṣàrò nínú rẹ̀ lọ́sìn àti lóru. Kọ́ba yóò ṣe àṣeyọrí rere, kọ́ba yóò mú ọsẹ̀ rẹ múlẹ̀ nínú ìgbàgbọ́. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ó da ẹ̀mí, òun la mú ṣẹ́gun èṣù. Ire o.